Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Kuku Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. Really appreciate every single one of you guys. Thank you once again. Don't forget to patronize your baby girl. I have beautiful blended wigs I deliver worldwide with beautiful, beautiful luxury cotton wool and dry lace and Swiss lace. I have them in multiple colors. Don't forget to patronize. I have beautiful wigs, so beautiful. Maybe everything is available. Thank you once again, guys. Let's get into today's Solo Makinde. Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product, oh, with my business. Ẹ wá rarun o. It is not all of us that we have money to buy big, big hair. Woman hair, 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig blade hair comes into play. These are very cheap woman hair pattern with like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big, big woman hair, so we can buy all this small, small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 wigs, to buy 4 wigs, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap, cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa change different, different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé if they see you rock all this hair, they will think it's real woman hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap, cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o. Ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn irun àwa gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big, big woman hair. Gbogbo wa àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí. Kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn-ún, mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra, tẹ́ ẹ wọ wig, wọn máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pò lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o, no. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product. This is my own business. That's what I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá rarun àwọn beautiful, beautiful ẹ wà nílé tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tán ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá rarun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide, worldwide. This is your baby girl Arewa. Ẹ wá rarun o. Irun tó jẹ́ pé tẹ́ bá wò bá wọ́n máa jí lórí yín ni pé, "Ah ah, èló ló rarun ẹ̀ yìí?" Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé woman hair yín o.
Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra human hair, gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní ojoojúmọ́ kọ́, ẹ wo irun náà. Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun, àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wo nǹkan tí mò ń fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bó lẹ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy, you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell, honestly speaking, because of the quality of the hair. You kuku might know my number is going to be on the screen. Let's talk.
Quickly o. Ìwọ wo, information reaching me is that there's post up and down that Kabiyesi gave birth to a set of twins, a boy and a girl, by his Olori, Olori Elizabeth. That she gave birth to twins, Ọọ̀ni of Ilé-Ifẹ̀ yẹn bá mi. Ìwọ wo ló bẹ̀rẹ̀ láti má ibo lẹ ti gbé news yìí jáde? Ìwọ wo ló bẹ̀rẹ̀ news? Àbíkẹ́, you sef carry the news. Disappointed. Abba, ìwọ wo, ibo ló ti jáde? Please guys, disregard the news. Olori Elizabeth did not give birth to twins. Okay? Kì í ṣe olórí. Kábíyèsí Ọọ̀ni Rìṣà bá mi, yes, gave birth to a twins, a boy and a girl. But it is not Olori Elizabeth that gave birth to it. Not that I'm saying she will not give birth to. Lágbára Elédùmarè, Olórí Elizabeth náà máa bí. Wọ́n á bọ́kùnrin, wọ́n á bóbìnrin, wọ́n á bí twins, wọ́n á bí triplets. Ṣùgbọ́n the news going up and down that she gave birth to twins, disregard the news. It is a lie. She is not the one that gave birth to the twins, not at the moment anyway. The news has been going around for the past days, and I'm laughing. I'm sure I'm the first person that greeted Baba for twins. But I'm sure pé ẹ̀yin gbéborun gbéborun mo dẹ̀ on purpose ni mi ò ṣe dárúkọ ẹni tó bí ọmọ náà. Mo wá rí i wípé gbogbo yín wá bẹ̀rẹ̀ sí ní máa gbé news ẹ̀kọ́ tẹ̀ lọ ronú yín ẹ̀kọ̀ọ̀kan Elizabeth ẹ wá ń gbé kiri. Àbíkẹ́ náà tún gbé iná. Abba, ah ah, on purpose ni mi ò ṣe dárúkọ. Mo code ẹni tó bímọ yẹn gan sínú fídíò yẹn tí mo ṣe ní 3 weeks ago yẹn, àbí 4, àbí, yeah, 3 weeks ago now. Disregard the news. Olori Elizabeth is not the one that gave birth to the twins. She will give birth to her own by the grace of God, but she's not the one that gave birth to the said twins at the moment that has been going around. Disregard the news. Olori Elizabeth kọ́ ló bí ìbejì tó ń gbé káàkiri o.
Hello guys, hello guys, hello guys. Welcome once again. Come and buy, come and buy. Where are all my daddies in the house? Where are all my men in the house? Or my mommies in the house? These are beautiful materials for men. I have style, style info, different styles that they can buy the materials. It's 100% wool, 100% wool. Okay, àwọn aṣọ ọkùnrin, material for men, 100% wools that I have different different style that I can even show you when you buy it, that you can use it to sew this style, you can use it to sew that style. I have different styles that you can choose for. You can buy for your men. Ẹ̀yin mummy, buy beautiful wool material for your men, and sew them. I have a very good tailor that I will introduce you to that will sew it to you, that will sew it for you like perfectly, that this is the tailor that celebrities use. Oh, no joking, no, this is no joke, so no fugazi. Oh,
And the materials are not expensive. Honestly, they are not. Look at this style. They are not expensive. You can buy for your husband, you know, for you, you can buy for your husband, your son. You can buy for your son as well. You can buy for your husband, mummies and daddies. Look at these beautiful materials. Ẹ wo style eléyìí now. Look at this style. Look at this beautiful style. I have a standby tailor that will sew it for you exactly, perfectly new. Beautiful, beautiful materials. Beautiful materials, wool materials, not fake or wool, original one. Oh, honestly, look at e-money. Look at e-money now. Look at e-money tí mo tà fún. Look at e-money. Look at the style he uses on to beautiful design. That is what all these big men and big celebrities, that is what they wear, including Wasiu Ayinde too. Look at beautiful wool materials. I have a lot of style, different style info that I can show you so that you can choose what to sew it with, so that you can choose styles for, because some of you will say, "Amike, mi ò mọ style, I don't know the style to sew with it." I have styles that I will send to you that you can choose from. Beautiful wool materials. So buy for your husband. Men, ó yẹ bọ́ síbí o, àwọn aṣọ ọkùnrin lélẹ́yìí, àwọn materials fáwọn ọkùnrin, fáwọn big boys, for big boys, so big men, big boys and big men, big men o. Honestly speaking, aṣọ tẹ máa gbé men, aṣọ tẹ máa gbé sára tó máa ọmọ máa jí yín wò ni. Big boys materials làwọn eléyìí o. Tẹ́ bá mọ style tẹ máa fi rán mọ́ style ìyapa tí máa fún yín tẹ máa choose ní nínú ẹ̀. Buy for your husband. Buy different, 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 different color, different wood, different design, like 5 or 10, and sew it for your husband. And just sew it for your husband. Surprise. Oh, honestly, that man will love you for the rest of his life. Honestly speaking, this is wool materials that big boys, this is exclusive big boys material. So èmi mò ń já yín sí o, and it is very cheap, not too expensive. And yes, I have a standby tailor, 100% standby tailor, 100% standby tailor with rest of mind o, that will give rest of mind o, 100%. You guys know me now. I will not bring anything that I cannot stand, that I cannot defend to you guys to come and buy. Come and buy yo, please. So come and buy, mò ń tà o. Come and buy beautiful, beautiful materials for your husband. I have lace. I have different, different lace, Swiss lace for men. Swiss lace that is made in Austria for men, exclusively for men. Oh, Swiss lace. We all know that Swiss lace is for men. Beautiful designs, beautiful one that all these celebrities, men that they wear. That is what I sell. Honestly, mobile. I went to sources for you guys. So as you guys, as women are buying jewelries, you can also buy materials and sew for your husband as well. Present it to him. Present this to him. Surprise him and watch how that man will react to you. I supply and I deliver worldwide. Wholesales is also available too. I deliver worldwide once again.
Quickly, before I move on to the main Solo Makinde Gbebohun. Now, for this ongoing, ṣé kí n sọ pé saga, àbí no, kò ń ṣe saga, issue, this trending story, àbí issue, àbí story. I don't know the English to use to address it, but then you know what I'm talking about, about the Ajia Arike àbí Àjọkẹ́ Arike Gold, Ajia Arike Gold, that Violence Headquarter posted a story recently that some close friends to her, a friend close to her, came out to start explaining about the whole story. I'm sure you all know what I'm talking about. Àgàgà tí aṣíwájú tí wọ́n ṣàlàyé. Now, àti I've seen a lot of, I'm sorry, màá sọ Yorùbá díẹ̀. I've seen a lot of people coming out. A lot, most people that are coming out are the ones that are judging. Àwọn ní judger and judgings. Ó wá yà mí lẹ́nu o, ìdí tó ṣe yà mí lẹ́nu ni wípé I thought we all already had an agreement starting this year, this 2025,
We are not going to be doing ká gbọ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni o. Mo feel pé a ti ṣe meeting, we had a discussion and we all agree that this year o, any story àbí any Solo Makinde, we online in-laws o, the court of public opinions, we online in-laws and all we that are the gbeborums on social media, that we will not hear one side, we will hear the other side before we judge. We will hear, but we will not judge until we hear the second side before we now do the judging. But we will still do Solo Makinde about it. I thought we had an agreement, because I don't understand, because most people that have been coming on this story, 99, all of them are judging, and we've not had the second side of the story, but we are already judging. And even though I understand the people judging based on Arike, Hajia Arike Gold is no more alive, and she has three beautiful kids, babies gone sef gone, baby gone, and she's no more alive. Very hardworking woman. Honestly speaking, very hardworking woman. Àwọn tó jẹ́ èèyàn tiwọn, tó jẹ́ ọ̀rẹ́ wọn, wọ́n ti pè mí lórí ọ̀rọ̀ ìgbéwọ̀ arẹwà wọn náà jáde igbá kan àwo kan. Now, me, I'm not going to judge o. I'm not here to judge. I just want to add one or two points for those of you that are judging. Ẹ̀yin tẹ́ ń judge, mo kàn ní kí n wá add one or two points fún yín for those of you that are judging. I'm going to say one or two things, but I'm not judging. It's going to one or two things that me I want to say is off topic. Now, for those of you that are judging, mo fẹ́ bá yín add àwọn point méjì mẹ́ta kan fún ẹ̀yin tẹ́ ń judge o. Because mo try láti ṣe àwọn investigation one, two, three kan. So mo kàn ní kí n add àwọn point because mo notice pé ẹ̀yin tẹ́ ń judge, ó ní àwọn ibì kan, majority yín gan ẹ̀ ka write up Hajia Àjọkẹ́ fúnra Àríkẹ́, ẹ̀ ka write up ẹ̀, ẹ̀ ka messages ẹ̀. And no, the same one that was sent to violence headquarters is the same one she sent to a few of her friends, Aṣíwájú included. Majority of you tẹ́ ń judge ẹ̀ ka. Ìyẹn lọ bẹ́ẹ̀. Mo kàn ní kí n tún sọ yẹn fún yín o. Bóyá kò tún padà, ìwọ tó tẹ̀ tí kà rárá, tó kàn gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ tó fi ń jọ, bóyá kò tún lọ kà á. Mi ò ní kẹ́ má judge, ẹ má judge lọ o. Èmi ò judge o. Mo kàn ní kí n add one or two points sí fún ẹ̀yin tẹ́ ń judge ní o. Now, ẹ jẹ́ ká wálé náà. Ó dẹ̀ nídìí tèmi ò ṣe ṣe judge apart from pé àti gbọ́ the other side, because Hajia Arike is no more alive, so it is pointless to me o. I think my own, if I say I want to judge like most people, to me, I just think my judging is just going to be is I mean, it's not going to be useful, even though so there are some people that probably are on the same matter, going through the same thing, or we still go through, they will know one or two things to do aside from that. But then mo kàn feel pé, ah, ọmọbìnrin yóò sí láyé mọ́, ó dẹ̀ ní àwọn ọmọ kéékèèké lẹ̀, baby, kò dẹ̀ sí láyé mọ́. Ká ní pé ó wà láyé ni, ọ̀rọ̀ yẹn ò bá dùn sọ, judging yẹn ò bá dùn, ṣùgbọ́n kò sí láyé mọ́. Mo fẹ́ bá yín add àwọn point kan. Point kínní, ipe obìnrin, this second woman tọkọ fẹ́, wípé ó ju ọkọ àti Hajia Àríkẹ́ lọ. Rárá, ọkọ ó ju woman yẹn lọ with few months. Ọkọ dẹ̀ ju Hajia Àríkẹ́ lọ pẹ̀lú ṣé bí abẹ́ ọdún kan àbí méjì kan, even though age is just a number. Ìyẹn point one. Ọkọ ju woman yẹn lọ with some few months ni ọkọ fi ju woman yẹn lọ. Ọkọ dẹ̀ ju Àríkẹ́ tó ṣaláìsí lọ pẹ̀lú ọdún ṣọ́dún kan àbí méjì kan ṣá. Point one nìyẹn. Point two, Don't come here and say age is just a number. I just said that age is just a number, yes. So mo kàn ní kí n fi point yẹn fún ẹ̀yin èèyàn o tẹ́ ń judge lórí ti age o. Kò rí bẹ́ẹ̀ o. Kì í ṣe pé ó ju ọkọ tìyàwó wọn lọ o. Ọkọ jù lọ pẹ̀lú month o. Ọkọ dẹ̀ ju Àríkẹ́ tó ṣaláìsí lọ pẹ̀lú bí ọdún kan àbí bí 2. Age is just a number. One of the P Square's wife is older than him. Example nìyẹn. Age is just a number. Mi ò mọ̀ wá tẹ̀yìn òfin judge àwọn ẹ̀yin tẹ̀ ń judge lórí age o. Èmi ò bá yín judge, mo kàn ń sọ ni o. Mi ò dẹ̀ bá yín wípé ń judge o. Ẹ continue o. Ìyẹn lọ bẹ́ẹ̀. Number two lórí point tí mo fẹ́ bá yín fi ilẹ̀. Now, proud to this woman. Ó ní ọ̀rẹ́ Hájì Àríkẹ́ Gold, even though ìgbà tí yẹn bẹ̀rẹ̀ sí ní dó ọkọ ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní lọ máa mú lọ́rẹ̀ẹ́ bestie, tó yẹ pé yẹn náà bí ọmọ fún ọkọ ìyẹn jẹ́jẹ́ jẹ́jẹ́ ọlá àbí jẹ́jẹ́ láyé dẹ̀ ni. Ìyẹn ọkọ Àríkẹ́ Gold. Ó ní ọ̀rẹ́ ẹ̀ kan tó jẹ́ pé ìyẹn lọ bá ń ṣe bestie lẹ́yìn tí ìyẹn bẹ̀rẹ̀ sí ní dó ọkọ tó ní oyún fún ọkọ tọkọ náà òun ò fẹ́. Ó wá bẹ̀rẹ̀ lọ máa ó wá lọ mú ìyàwó ìyẹn Àríkẹ́ Gold, ó lọ bá ń ṣe ọ̀rẹ́ bestie bestie tíyẹn ò mọ̀ wípé obìnrin ní oyún fọ́kọ òun. Lady yẹn ti ń dó ọkọ ẹ̀, kì í ṣe pé bóyá ọkọ bẹ̀rẹ̀ sí ní dó ọ̀rẹ́ ìyàwó ẹ̀, rárá o. Ó ti ó woman yẹn ṣe sí i, ó dó woman yẹn, ìyẹn lóyún, ìyẹn lòun ò fẹ́ oyún. Ó wá ìyẹn lọ bá ọ̀rẹ́ ìyàwó ṣe bestie bestie ní ilé, unknown to Àríkẹ́ Gold, but later ó find out. Ìyẹn lọ bẹ́ẹ̀. Point kejì nìyẹn o. Point number three tí mo fẹ́ bá yín mú lẹ̀, ìyàwó tí wọ́n fẹ́ yìí o, kì í ṣe wípé gbà tí Hájì Àríkẹ́ Gold tó kú tán ni ọkọ ṣẹ̀ṣẹ̀ lọ fẹ́ ẹ, rárá o, rárá o. Ọkọ ti fẹ́ ẹ, wọ́n ti ṣe nìkáì. Point three ni o. No, sorry, ó yẹ kí n kọ́kọ́ point one ló yẹ kó jẹ́ wípé ẹ má gbàgbé wípé ọkọ ìṣe mùsùlùmí tó ti lọ hajj tipẹ́, tó yẹ kó tó ti lọ recently pàtó owó tún di sọ́wọ́n wọn lọ́wọ́. Mùsùlùmí ni ọkọ o. Ìyẹn ló yẹ kó jẹ́ point number one. Ẹ má bínú. Now, ó yẹ kó jẹ́ point number four báyìí. Point number four ni wípé kì í ṣe wípé gbà tí Hájì Àríkẹ́ Gold tí wọ́n kú tán ni ọkọ ṣẹ̀ṣẹ̀ lọ fẹ́ ìyẹn ọmọbìnrin eléyìí o, rárá o. And I think this lady is half Yoruba, half wọ́n ní Gbìrà, but I think her father is from Nasarawa and her mother is Yoruba. Ìyẹn lọ bẹ́ẹ̀. And yes, she's okay. Ó wà okay politically gan, okay. I think she's into little politics here and there. Now, point number four, ẹ má bínú, point number four tí mò ń fún yín lọ, fún yín tẹ́ ẹ fẹ́ jọ́ọ̀jì o. Ó ti ọkọ ti fẹ́ ẹ, ó ti ṣe nìkáì pẹ̀lú ẹ̀. Hájì Àríkẹ́ Gold bá òun àtọkọ jọ ní misunderstanding lé e lórí, but later ó gbà fọ́kọ, wọ́n parí ìjà. Ìgbà tán parí ìjà tán, òun ló lóyún ọmọ kẹta èyí tó bí tó fi ṣaláìsí yẹn. Sì kì í ṣe wípé it is when she died, like some of you that are judging are saying pé 2 weeks after tó kú òun ló ti lọ fẹ́ ilé ìlélẹ̀ tí kò wálé. Rárá o, rárá o, rárá o, rárá o, rárá o. Ó ń ká wa lára, ṣùgbọ́n yẹ ẹ má jẹ́ kí ká tún sọ̀rọ̀ lọ́rọ̀ kọ́ ló máa fi gbá wa létí. Ẹ̀sìn yín ní kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ wádìí òdodo, kẹ́ ẹ sì di èyí tó ń jẹ́ òdodo mú lọ́wọ́. Ó ń ká wa lára, ṣùgbọ́n ó funny. Sorry, let me digress a little bit. Ó funny tó jẹ́ wípé why is it that pé àwọn obìnrin, we are always cited against each other? Ẹni tó kú yìí, obìnrin ni. Ẹni tó ń drag lọ́wọ́lọ́wọ́, gbọ́kọ kò gbọ́kọ, obìnrin ni. Ìyá ìyàwó tí wọ́n ní wọ́n jẹ́ kó rí ọmọ àbí kó máa ọkọ jẹ́ kó rọ́mọ àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, obìnrin ni. Èyí tó kú, obìnrin ni. Èyí tó ń gbọ́kọ, obìnrin ni. Ìyá ìyàwó tó ní tọkọ tó lọ́kọ ò jẹ́ kóun rọ́mọ, obìnrin náà tún ní o. We are always cited Against each other, making it look as if pọ́kùnrin yẹn jẹ́ baby, kò mọ̀ nǹkan tó ń ṣe, àbí? We always, I'm digressing a little bit, ẹ má bínú. We always forget that happiness is not gender based, love is not gender based, pain is not gender based, depression is not gender based, mental illness is not gender based. It's not gender based. We forget that always. Majority wa dẹ̀kẹ̀rẹ̀. Ibi tó funny, ìdí tí mo ṣe ń mú point yìí wá fún yín, tí mo ṣe ní kèmí náà sọ one or two things. I've not spoken to the woman or anyone from her àbí the, no. In fact, àwọn tó bẹ̀ mí sọ̀rọ̀, èèyàn méjì tó bẹ̀ mí sọ̀rọ̀, àwọn tó jẹ́ ti Hajji Àríkẹ́ ni. Mi ò mọkọ rí, mi ò mọ ìyàwó, rárá. Kí n taba ń sunkún ká máa rírun. Even mere looking, even kó tí Àjíà tó kú, kò sí ẹni tó máa jẹ́ pé ó súnmọ́ tí kò máa sọ wípé òun ò mọ̀ wípé ọkọ yẹn kò nífẹ̀ẹ́. He was not in love with her from day one. Even Hajji Àríkẹ́ sef, ó mọ̀, torí ó sọ fún, ó ní family ẹ̀ kan, aunty ẹ̀ kan tó sọ fún. She knows. She was like, ẹ tí má ti fẹ́ tán, ọwọ́ ẹ̀ ó jí sówó before ọkọ bẹ́ẹ̀ ni. But the man is not lazy. Ó ní tiẹ̀ o. The man is not a lazy man rárá. Ẹ no, ó ń ká wa lára, but ẹ jẹ́ ká máa fi, ẹ̀yin tẹ́ ń judge, ẹ tún máa fi, ẹ jẹ́ kí ẹ tún máa fi sense sí. Ẹ má gbàgbé, àbímọ ọkùnrin èèyàn ló bí obìnrin, obìnrin kan ló bí màá nìyẹn, obìnrin kan ló fẹ́, òun ló kú. Obìnrin kan ló tún ló gbọ́kọ ló tún gbà yìí. Obìnrin kan ló tún sunkún pé kò jẹ́ kóun rí ọmọ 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 òun tó ṣaláìsí lọ. Obìnrin yìí náà ni. Ó dẹ̀ bí olóògbé dẹ̀kẹ̀rẹ̀ náà, ó bí ọkùnrin lẹ̀, ó bọ́bìnrin lẹ̀. Ẹ má gbàgbé o, ìyẹn fẹ́yìn tẹ́ ń jọ́ọ̀jì o. Tẹ̀rí tẹ́ bá ní kí n jọ́ọ̀jì, in fact, ṣe rí ibi tẹ́ ń gbé lọ yẹn? Mò ń bọ̀, mò ń bọ̀ nù. Ó ti fẹ́ lady yìí, ó ti fẹ́ lady yìí, and yes, òun àti lady ti ń fẹ́ra wọn for more than 5 years tí Hajji Àríkẹ́ kò mọ̀. He was in love with the woman wey the woman knows. Is either kí n fẹ́ ìyàwó méjì mo fẹ́ fẹ́. Àjọsọ yẹn ti wà bí a kà kúkú divorce. Hajji Àríkẹ́ Gold bá ti kúkú divorce, kò bá wà láyé nísìnyí, kò bá ṣe ìyá àwọn ọmọ ẹ̀, ẹni ẹlẹ́ni ò bá má gbà ṣe ẹ̀ ṣe, kò bá má fi àwọn ọmọ yẹn lẹ̀ fún ìyà jẹ, torí ojú ẹni, ojú ẹni, ojú ẹni, ẹ ojú ẹni, ẹnikẹ́ni ò lè jojú ẹni. Kò bá ti gbà, kò bá ti accept divorce yẹn. But no, ó believe pé marriage is a force. By force, by force, he will love me by force, by fire. Person wey no love you since day one. Back to my point. So wọ́n ti fẹ́ra, ó ti fẹ́ tẹ́lẹ̀ kájíà Gold tó kú. Ìgbà tán parí ìjà tán lórí pé ó fẹ́ woman yẹn, ó ṣe nìka ẹ̀ fún òun ló ṣẹ̀ṣẹ̀ Hajji Àríkẹ́ Gold ṣẹ̀ṣẹ̀ wá ní oyún ọmọ ìkẹta, èyí tó bí tó fi ṣaláìsí, high blood pressure, tó dẹ̀ ṣiṣẹ́ abẹ bí àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tó bí. Kò sí rọ́nù ẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ èyí tó ṣe bestie pẹ̀lú ẹ̀, tó lóyún fọ́kọ, tó bímọ fọ́kọ, ó pẹ̀lú àwọn tó wá kí lọ́sípítù. Mo sọ pé nǹkan tó tún fa ẹ̀jẹ̀ ríru yẹn nìyẹn.
So point four, it is not as if wípé gbà tó kú tán lọkọ lọ fẹ́ woman ilé. Rárá o, ọkọ ti fẹ́ woman eléyìí, wọ́n ti ṣe nìka ẹ̀. Even go to her page, and although the woman, I think bí ó ti private page ẹ̀, ó dẹ̀ ti delete àwọn nǹkan kan. Ó ti ń post man yìí lọ́jọ́ tó ti pic. There are pictures, videos, evidences, certificates tó gbà nígbà tó ṣe nìka ẹ̀, date wà lórí ẹ̀ for you people to know wípé wọ́n ti ṣe nìka ẹ̀ kí Hajia Gold tó kú. Wọ́n ti ṣe nìka ẹ̀ k'Hajia Gold tó kú. Ó post ẹ̀ now, ó post ẹ̀. If you look down down, I think she's deleting some of her videos that people are commenting and stuff on, but because gbàtẹ́mi kọ́kọ́ lọ page ẹ̀, gbogbo ẹ̀ ni mo rí níbẹ̀ tipẹ́. Ìgbà tó ń ṣe nìka yẹn, ó fídíò ẹ̀ wá ń bẹ̀, ó ti post ẹ̀ láti early last year. Ó ti pẹ́ kí Hajia Àríkẹ́ Gold kó tó ní oyún. Nígbà tó wọn àtọkọ ẹ̀ jọ settle ara wọn tán, òun ló ṣẹ̀ṣẹ̀ lóyún ọmọ kẹta yẹn. So it is not when she died that the woman married the man, àbí the man married the woman. No, they don marry before the woman die, before she gave birth to that third child. He has been married to the woman. Let's get that clear, please. Mo ní kí n fún yín láwọn point yẹn ni o, fún ẹ̀yin tẹ́ ń judge o. Ó funny. Point karùn-ún, gbogbo àwọn oníjọ́jìn, ẹ rí ọkùnrin yẹn judge rárá, obìnrin yẹn lẹ̀ ń rí, lẹ̀ ń judge. Single mother, yes, second wife. Ṣebí wọ́n ní mùsùlùmí lè fẹ́ méjì mẹ́ta, abẹ́ ti gbàgbé ni. Now, tí èmi o bá fẹ́ judge o, mi ò judge o, mò ń sọ pé tèmi, mo ti digress báyìí o. Ibi tí nǹkan ti wọlé, ibi tẹ́ ẹ fojú sí, ibẹ̀ kọ́ ni ibi ti wọlé. Uh-uh. Ẹ lọ ṣínà sí bóyá ọ̀dọ̀ wòlíì kan tó trust, wíbẹ̀ jẹ́bẹ̀, àbí babaláwo kan ni, bàbá onífá kan ni, àbí pásítọ̀ kan ni, àbí àáfàá, àbí ìmáàmù kan ni, lọ bèrè sí. Ikú Àríkẹ́ Gold wá látọ̀dọ̀ woman yìí. Kódà kò tiẹ̀ ronú ikú sí. Again, lọ ṣèwádìí ẹ̀. Tó bá mọ̀ pé ọ̀rọ̀ Àríkẹ́ Gold ká ẹ lára, ó torí ó kèmí lára. Tó bá mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀ ká ẹ lára, gbégbèsè yìí. Ah, ọ̀rọ̀ woman yìí ká mi lára bó ṣe ń jọ́ọ̀jì kiri yìí. Gbégbèsè yẹn ní kán bẹ́ẹ̀ wò ó, kó fi ṣiṣẹ́ ládá. Bẹ́ẹ̀ yín mùsùlùmí, kó fi ṣiṣẹ́ ládá. Kò wá lọ́tọ̀dọ̀ ẹni tẹ́ ẹ fojú sí rárá. No, kì í ṣe wípé ibi tọ́wọ́ ẹ̀ ò tó ló lọ́ọ́ fi gọ̀ǹgọ̀ fà á. Ọkọ gangan, ṣé ẹ rí ibi tí nǹkan ti ń wọlé? Ọ̀dọ̀ wèrè tí bí tó bímọ tó lọ bá Hajia Àríkẹ́ Gold lọ fi ṣe ọ̀rẹ́ bestie, tó dẹ̀ fẹ́ fẹ́ ọkọ ẹ̀ tó lóyún. Òun dún ọkọ èèyàn, ó wá lóyún, wá lóun ò gbà, ó wá lọ bá ọ̀rẹ́ ìyàwó ẹ̀, ó wá lọ bá ń ṣe ọ̀rẹ́ bestie títí tó fi bímọ, tọmọ yẹn fi pé 1 2. Ìyẹn Àríkẹ́ Gold àti máa ra nǹkan fọmọ yẹn, nọ́nà ìpọ́nmọ ọkọ òun ni, nọ́nà ìpọ́nmọ ọkọ òun ni. At a time, wèrè yẹn gbowó lọ́wọ́ ọkọ póun ti ṣẹ́ oyún. Wọ́n ṣe DNA lórí ọ̀rọ̀ yẹn later tó fi mọ̀ pé ọmọ ọkọ ẹ̀ ni, but the man was not sleeping with the woman again nígbà tó ti lọ ń báyàwó ṣe bestie. Ọ̀dọ̀ yẹn gangan Ní nǹkan ti wọlé. Ọ̀dọ̀ ìyẹn ní nǹkan ti wọlé. Ìyẹn máa tún máa psyche eléyìí against woman ti bí yẹn pẹ̀lú ọkọ. That is psyching Hajia Gold, telling her stuffs so that she go dey fight the husband make e no marry that other woman. Ìyẹn gan ló jẹ́ ká Hajia Gold kó mọ̀ nígbà tí ìyá ọkọ bẹ̀rẹ̀ sí ní fẹ́ woman tibí tó fẹ́ yìí. Ìyẹn ló ṣe gbé bòrùn fún. Ìyẹn fẹ́, ìyẹn fẹ́. Kódà Hajia Àríkẹ́ Gold sọ fọ́kọ pé kó kúkú fẹ́ ìyẹn lé òun instead of this other woman. Ibẹ̀ yẹn gangan ni nǹkan tí wọlé sí Hajia Àríkẹ́ Gold. Ọ̀rẹ́ tó betray, a betrayer or a betrayer, òun ni woman yẹn. Ó lọ báyọ̀ ń ṣe ọ̀rẹ́ wọléwọ̀de, ó dẹ̀ lóyún, ó bímọ fọ́kọ. Ọkọ ẹ̀ dẹ̀ ń wú ẹ̀, ìfẹ́ ó fẹ́ kí ọkọ ẹ̀ kó fẹ́ ẹ. Wà wá máa pò kọ́ ọ̀bànújẹ́ fún eléyìí nípa obìnrin kan tí ọkọ ń fẹ́ níta tí ọkọ nífẹ̀ẹ́ sí. Kí yẹn lọ kó wá jẹ́ pé òun àti Hajia Gold lọ́kọ máa fẹ́. That was that one plan. And Hajia Gold wanted that as well, based on gbogbo orí burúkú tí bẹ́ẹ̀ sì ti ń pò fún jẹ. She forgave when she got to know pé ọmọ ọkọ òun lọmọ yẹn. She forgave the husband and still continue with the man. She did. She did. Ibẹ̀ gan ni nǹkan ti wọlé sí Hajia Àríkẹ́ Gold. Kì í ṣe ibi tẹ́ ẹ fojú sí. Ìyẹn fún ẹ̀yin judgement ni o, ẹ̀yin judge and judges in the house. Ibẹ̀ nìkan ti wọlé sí Hajia Àríkẹ́ Gold lára, kì í ṣe ibi tá a fojú sí. Kò wá láti bẹ̀ rárá. Wrong direction lẹ́ ń focus. Òun ló jẹ́ pé ó ti pẹ́ kó tó wọlé. Green snake under the green grass ní obìnrin yẹn, kì í ṣe eléyìí. Now, lórí issue pé wọn ò jẹ́ kí ìyá ìyàwó kó rí àwọn ọmọ àbí kó tọ́ àwọn ọmọ, ìyẹn wà lọ́wọ́ ọkọ o, kì í ṣe ìyàwó o. Kì í ṣobìnrin yìí ni kò fẹ́ kí ìyá Àríkẹ́ kó tọ́ àwọn ọmọ àbí kó máa rí àwọn ọmọ o. Tá a bá ń sunkún, ká máa ríran lẹ́ẹ̀kan sí o. Kì í ṣe òun o, ọkọ ni kẹ́ ẹ bá wí o. Ọkọ òun ni kí ẹ bá wí o. Not the woman, not the woman, na the husband be that one. Bàbá ọmọ òun ló ní say lórí àwọn ọmọ, kì í ṣe obìnrin. Obìnrin yìí ó lè command man yẹn pé káwọn kó àwọn ọmọ fún ìyá Hajia Àríkẹ́ Gold kó máa tọ́. Kò lè command ọkọ o. Ọkọ ò kì í ṣe dìdìrìn, kì í ṣe mùmú o. Bẹ́yìn bẹ́yìn obìnrin kan ṣe sọ ọkùnrin bẹ́ẹ̀ ni pé baby lọkùnrin, bẹ́ẹ̀ ni pé mùmú ni wọ́n. Wọn ò dẹ̀ kì í ṣe mùmú. Àpọ́nlé lè ń fọkùnrin tẹ́ bá ń sọ pé ó ti jẹ ẹ̀fọ́ kọ̀, Titus ni, ewúro ni, ẹ̀fọ́ nìkan kọ́ ló jẹ, ó jẹ ewúro mọ́ ọ ni. Ẹ̀fọ́ kọ́ ẹ̀fọ́, ẹ̀fà ni. Ẹ̀fọ́ kọ́ ẹ̀fà ni. Pàlàpàlà ìlú àpàlà. Mo sọ síwájú, mo ti digress báyìí o, mo ti fún yín point yín tán, yín jọjà sí o, mo ti digress. Happiness is not gender based. Love is not gender based. How do you stay wanting to be married by force by fire with a man that you know is not in love with you? The man was not in love with the woman. Even if tó o bá wọn gbélé, àrùn ojú ni.
Most of the people close to her knows. Ti ṣe ní tara ní not wípé bóyá not being in love with someone does not mean that you wish that person bad. Love is not something that can be forced. Most women a máa ń ṣe mistake yẹn. Ah, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bí kan, bí tí wọ́n ti bímọ, màá máa tètè bímọ, kò ní ráyè tóbìnrin kankan ta, á focus, á ro tàwọn ọmọ, á nífẹ̀ẹ́ mi. Ìfẹ́ yẹn máa wá láti ibo ló ti ń bọ̀? Ìfẹ́ tí ò wà ní day one ló mọ̀ máa wá torí pé ó bímọ. That is the thinking and the mentality of some women. That is the thinking and the mentality of some women. Marriage dàbí gold, àgàgà àwọn tó bá tún gbẹ́sìn sórí, àbí kí ni ká ti gbọ́? Àgàgà àwọn tó bá gbé ẹ̀sìn sórí. And no, the man is not a lazy person. Ìyàwó ẹ̀ ń ràn lọ́wọ́, kò sírọ́ nínú ẹ̀, kò sírọ́ nínú ẹ̀. Òun náà dẹ̀ ṣe kí ni, ó return the favour. Mo mean in the monetary aspect, níbi tí ọ̀rọ̀ owó. Now that is another thing tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ṣé téèyàn bá ṣe èèyàn lóore, ṣé kó wá tẹ pé torí pé o ti ṣe èèyàn lóore yẹn, kó o wá gbé ṣíà, kó o wá jókòó tì í, kó wá di wípé ẹ̀ ń sìrègùn ni? Ẹ fi nǹkan ẹ̀mí judge, ẹ drag man yẹn pẹ̀lú nǹkan ẹ̀mí náà ti wí pé ẹ ìyàwó ẹ help ẹ, ó wá ṣe okay. Nítorí pé o help èèyàn kan mean that that person should sacrifice his happiness for the rest of his life because o ṣe help fún. I'm sorry, I'm just asking, because if you love someone, you help someone. I don't think because you help someone, so that person should now let me force my, because it's more like forcing. Ibì kan lèèyàn wọn ti ń là, èèyàn máa ń ṣe ìrànlọ́wọ́ fẹ́yàn láti là, láti gòkè. Do not capitalize on it. Do not use that to think, "Oh, èmi ni mo kúkú ràn lọ́wọ́ gbà tí kò ní kankan, ẹ̀ kíní kan kíní kan, ó máa fi mọ̀ mí, kò ní fi mí sílẹ̀ mọ́, ó máa nífẹ̀ẹ́ mi ni." Nǹkan love ń ṣe nǹkan tó lè tíyàn lè force. Not everyone can sacrifice their happiness because of that. There are lot of men that are in marriages just because of that, and they are not happy. They are not happy. Kò sífẹ̀ẹ́ nínú ẹ̀. Wọ́n ń rò wípé wọ́n help me jàre, that's it. Nǹkan tó ń rò tán fi gbé ẹ sílé nìyí, kì í ṣe pé wọ́n nífẹ̀ẹ́. And your happiness is very important. No one should be the remote control of your happiness. You are entitled to be happy. Do not deprive yourself of happiness. Uh-uh. Do not deprive yourself of happiness because of someone else's happiness. No. At the detriment of your own happiness. Nítorí happiness ẹlòmíì, o wá ń deprive ara ẹ at the detriment of your own. It does not work like that. It does not work like that. No be everybody fit pretend for the rest of their life to be pretending. Lot of men are pretending, lot of women are pretending in that marriage. The happiness no dey there. Lot of people are not even married to their soulmate. Their soulmate dey outside. No be their soulmate they put for house. Abi na him put them for house. Lot of people like that. The truth of the matter is, for real, for real, the man was not in love with this woman. That's it. Me looking at the videos of with this woman, you gonna say this man love this woman naturally. He is in love with this other one. He's in love with this other one. Over to you, judges. Continue judging. Mi ò ní bá yín judge. Ibi tí nǹkan ti ń wá ọ̀tọ̀ ni. This other woman, ẹ drag ọkọ, ọkọ ò kì í ṣe baby, kì í ṣe mùmú. Èèyàn kankan ò gba èèyàn kankan lọ́wọ́ èèyàn kankan, èèyàn kankan ò dá marriage èèyàn kankan rú. Ọkùnrin ò kì í ṣe mùmú, kì í ṣe dìdìrìn, kì.
Kì í ṣe dìdìrìn. Ẹ lọ drag ẹ̀. Kì í ṣọmọdé, kì í ṣọmọ àgbékọ́wọ́ lọ sóko. A full grown man. Abeg, let's move on jàre, ká sọ̀rọ̀ èyí tó jẹ́ kínní.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ lórí SMC àti Arẹwà Àgbo Ìbílẹ̀ Solution. Ẹ get mi ní orí SMC àti Arẹwà, which is YouTube. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín ló ń kí yín, Àgbo Ìbílẹ̀ Solution. Mo tún wá once again. A ní àgbo arthritis, àwọ́ká, àrùn ọmọléegun tó ń dùnyàn lẹ́sẹ̀, tó ń dùnyàn lára, téèyàn ò lè jókòó, téèyàn ò lè dìde. Ẹ kàn ságbo Ìbílẹ̀ Solution. Sísí ẹwà rírẹ̀ wà, òrí tẹ máa fi wọ́ wà níbí báyìí. Tẹ bá lò nínú èpè, nínú àdúrà, ẹ fi kan ránṣẹ́ sí mi. Torí àwọn tó lò wọ́n confirm ẹ̀. Ṣé rí àgbo eléyìí, high blood pressure. A ní high blood pressure, a ní diabetes, a ní àgbo oríṣiríṣi tẹ bá ti fẹ́. Ẹ̀jẹ̀ ríru ní o, ṣúgà ní o, ẹ kàn sí wa. A ní àgbo infection, a ní àgbo tí obìnrin ò bá rí nǹkan oṣù ẹ̀, tí nǹkan oṣù ẹ̀ bá ń ṣe ségesège, ẹ kàn sí wa, a bá yín ṣe àgbo. A ní fertility treatment. Fertility treatment is when the woman is want to conceive. Ẹni tó bá ń wojú Ọlọ́run, tó bá fẹ́ lo herbal, ẹ kàn sí wa, a bá yín get àgbo yẹn. A ní àgbo ọfà. Tí nǹkan bá rìn lára èèyàn káàkiri, ọṣẹ wà, àgbo ọfà wà, àgbo ọfà eléléyìí tẹ bá rí. Àgbo ọfà yẹn ó pé oríṣi méjì, ọlọ́ṣẹ, ó ní ọlọ́fà, ó dẹ̀ ní ọlọ́tí tá máa ń ṣe, tá máa ń fi ọtí ṣe látorí iná, tá máa ń sè látorí iná. Tẹ́ni ò bá fẹ́, a bá fọtí sè, a wá yọ ọtí yẹn, a bá gbé fún un. Onígi leléyìí tí mo sọ fún yín, onígi leléyìí tí ẹ pé tá bá ti ṣe síbẹ̀, ẹ máa dọtí sí, ẹ máa máa mú pẹ̀lú ọṣẹ yẹn. Lágbára Ọlọ́run, ẹ rí yàtọ̀. So a ní àgbo lóríṣiríṣi, infection, ìdákọ́lẹ̀, high blood pressure, diabetes, àgbo kòkòrò ara fún ọmọ kékeré, àgbo nọ́ọ̀run fún tobìnrin. Anything tẹ bá fẹ́, àfi tọkùnrin náà, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. Solution wà fún yín. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ̀yin olólùfẹ́ mi. A ní àgbo lóríṣiríṣi, tẹ bá ti fẹ́ lẹ máa sọ fún wa. Tẹ bá ti fẹ́, à sọ fún wa. Àwa ò ń ṣe, àwa ò ń yíwọ́ padà o. Àgbo làwa máa ń ṣe. Ṣó yé yín? À ń yí ọwọ́ padà. À ń ṣe babaláwo, àgbo làwa máa ń ṣe. Pé anything tó bá ti pẹ̀ntẹ́ lórí àgbo, ẹ pè wá, a bá yín ṣe. Ṣé rí, a ní sweetener fáwọn mummy wa, fáwọn àǹtí wa tó wà ní ilé ọkọ àbí tí wọ́n ní, àbí tó ní man friend. Ṣé gbọ́, a ní sweetener tóbìnrin bá, tí ó bá ń bá yín sùn, tẹ́ bá ní feelings, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. Ṣé rí two piece yìí, ó gbóná gan. This honey, this small honey and this biscuit, very, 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 very effective. Ṣé rí méjì yìí, ó wà very effective. Ẹ lè máa jẹ pọ̀ ní bá ṣe ń jẹ biscuit yìí, ẹ mú honey yẹn, ẹ lick ẹ̀ lé lórí, àbí kẹ́ kàn gbé sẹ́nu báyìí. Ó wà very effective gan. So ẹ ní láti get ẹ̀. A ní candy sweet, a ní oyin, seed honey, a ní powder, a ní ìlẹ̀kẹ̀, a ní tightening. Tábẹ́ èèyàn bá, tó bá fẹ́ kábẹ́ òun, tó bá ṣẹ̀ṣẹ̀ bímọ, àbí tábẹ́ bá fẹ̀ jù, àbí ó ṣe nǹkan kan, ó ṣe operation ni, ó fẹ́ jẹ́ kábẹ́ òun tight padà, ẹ kàn ságbo Ìbílẹ̀ Solution. A bá yín get ẹ̀ ní anytime, any day. Anytime lẹ lè pè mí o. Ṣé mọ̀ pé time Nigeria is not the same. Anytime lẹ lè pè mí. So ẹ kàn sí wa, a bá yín get ẹ̀. Ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ látorí SMC, a get nǹkan tẹ́ fẹ́ fún yín. Ṣé rí, mi ò lo filter o. Ojú mi lélẹ̀. This is my normal camera tí mò ń fi ń ṣe fídíò. No filter, no nothing. Ṣé rí ọṣẹ mi tí mò ń lò, black soap ni, òun lélẹ̀. Èmi mo ṣẹ̀ṣẹ̀ fi wẹ̀ tán gan sìn ni. Kékeré lélẹ̀, size kékeré rè, size ńlá lélẹ̀, which is 1 litre. Tẹ bá need 1 litre, ṣé rí 1 litre, 1 litre lélẹ̀, ṣé ti rí? Ṣé rí pé ó tóbi jù eléyìí lọ? Ṣé rí pé yàtọ̀ wà níbẹ̀? So tẹ bá dẹ̀ ní half, tẹ bá need half pint, ẹ kàn sí mi, màá bá yín get half pint náà. So ẹ̀yin olólùfẹ́ mi, ẹ kàn sí mi lórí nọ́mbà eléyìí, 07063559591. Although DHL ń ṣe Bákan sí wa, but lórí àgbo for now, but Ọlọ́run á gbàkóso. UPS sì ń gbé, a ṣì ń try lórí UPS, but DHL for now, wọ́n ń gbé olómi, but wọ́n ò gbé onígi. So but àwọn kan dẹ̀ ṣe ń cargo, a ṣì ń rí cargo cargo. Pẹ̀lú Ọlọ́run á fún wa ní agbára, kó sí wọn nínú. So ẹ̀yin olólùfẹ́ mi, God bless you, and I will expecting your call, and God bless you. Ọlọ́run á máa pèsè fún yín, á máa bùkún yín o. Ibi tẹ́ tí ń mówó kò ní tán bẹ́ẹ̀ o. Á jọ dára fún wa, á kéré oko délé o. God bless you, ma.